Aláròye máa wí o.
Mínísítà fún olú ìlú ilé wa Nyesom Wike ti ta sí Alhaji Atiku Abubakar tó dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, tó sì tún ń gbèrò láti tún dupò ààrẹ lẹ́ẹ̀kan sí i lẹ́gbẹ́ òṣèlú ADC lọ́dún 2027, pé kí ó má da ara rẹ̀ láàmú pé òun fẹ́ẹ́ dupò ààrẹ kankan lọ́dún tó ń bọ̀ nítorí kò sáàyè fún un níbẹ̀. Lásìkò tó lọ́ọ́ ṣàyẹ̀wò àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà kan tó ń lọ lọ́wọ́ lágbègbè Kújẹ́ nílùú Àbújá ló sọ wípé kò bá sàn tí Àtìkù bá lè ṣe sùúrù kí ó dúró di 2031. Wike ní ti 2027 yìí o, kò sí ààyè fún un, ó lè dúró de 2031 ṣáá, yóò tiẹ̀ ti pé ẹni ọdún 82 nígbà náà. Bó tilẹ̀ jẹ́ wípé ó ti lóun kò ní dupò mọ́ lẹ́yìn ọdún yìí, àwa máa ṣe kóríyá fún un láti tún gbìyànjú sí i nígbà tí àsìkò náà bá tó. Bákan náà ló bẹnu àtẹ́ lu Àtìkù fún bó ṣe máa ń kọlu ìjọba tó wà nípò yìí ní gbogbo ìgbà pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí kò dáa. Ó ní ohun tí kò yé Àtìkù ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan ti ṣe dáadáa ju ìgbà tí òun náà wà nípò lọ. Wike tún wẹ ara rẹ̀ mọ́ lórí ẹ̀sùn táwọn ẹgbẹ́ ADC fi kàn án pé ó gba ìwé àṣẹ gbọ̀ngàn ayẹyẹ Rainbow Event Centre níbi tí wọ́n ti padà ṣe ìpàdé àpérò ẹgbẹ́ wọn lọ́jọ́ 14 oṣù kẹrin ọdún yìí nítorí pé àwọn yẹn fún wọn láàyè. Ó ní kí àwọn ẹgbẹ́ aládàpọ̀ tó ń jẹ́ ADC yéé dá òun lẹ́bi fún gbogbo wàhálà yòówù tó bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ wọn nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ẹgbẹ́ ọ̀hún ti mórí lé oko ìparun. Lẹ́yìn tí wọ́n parí ìpàdé àpapọ̀ ẹgbẹ́ wọn làwọn ADC pariwo síta pé gbogbo ibi táwọn fọkàn sí pé àwọn ti fẹ́ẹ́ ṣèpàdé yìí làwọn ti ń bá ọwọ́ Wike àtàwọn ẹgbẹ́ òṣèlú tó wà nípò nítorí wọn kò fún àwọn láàyè láti lo ibẹ̀ láì ní ìdí pàtàkì kan. Wọ́n ní kódà wọ́n tún gbìyànjú láti dènà àwọn láti lè lo Rainbow Event Centre tí àwọn ti padà ṣe é gan. Èyí ló mú kí Wike sọ fún wọn wípé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí àhesọ ọ̀rọ̀ wọn yẹn. Bẹ́ẹ̀ lòun ti pa á láṣẹ fún olórí àwọn òṣìṣẹ́ òun láti wá ẹnikẹ́ni nínú àwọn òṣìṣẹ́ òun tó dí wọn lọ́wọ́ láti ṣèpàdé níbi tó wù wọ́n kàn. Mínísítà yìí ní a ò kàn lè fààyè gba ẹnì kan láti jí kó sì máa sọ kọ́ńtàkọ́ńtàn pé mínísítà fún ìlú Àbújá ṣe eléyìí, ó ṣe tọ̀hún. Mo ti sọ fún olórí àwọn òṣìṣẹ́ mi pátápátá pé kí ó lọ́ọ́ wádìí ẹni tó dá ọ̀rọ̀ náà sí tó sì ṣe ìdíwọ́ fún wọn. Mo fi ń dá gbogbo èèyàn lójú pé a máa wádìí ọ̀rọ̀ yìí délẹ̀. Wike wàá ní tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ yìí náà ni àlá tí kò lè ṣẹ ní ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ ADC nítorí wọ́n ti kùnà tẹ́lẹ̀. Ó ní àwọn èèyàn yóò rí wípé wọn ò ní wọlé ìbò. Bẹ́ẹ̀ ló dá wọn lẹ́kun láti máa di ẹ̀bi ru àwọn èèyàn lórí ohunkóhun tó bá ń ṣe wọ́n, dípò èyí kí wọ́n mójútó ìṣòro tó ń bá wọn fínra fúnra wọn ni. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.